Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù ló ṣẹ̀rù mi dayọ̀ tó mú bànújẹ́ tán. Orí ní etí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ọwọ́ agbára rẹ̀ ló fi gbà mí là nínú ìrìn àjò oṣù kìíní. Bákan náà nínú ìrìn àjò oṣù kejì, àánú tí kò lẹ́gbẹ́ ló fi gbà mí nínú ìrìn àjò oṣù kẹta. Oore ọ̀fẹ́ àìnípẹ̀kun o ló máa fi mú mi àríyé wọnú oṣù kẹrin, oṣù àjíǹde, ògo gbogbo tó ti kú. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Nítorí fíṣẹ́ ìfẹ́ àtànú rẹ̀ tó wà títí láéláé ló ń fọhùn nínú ayé mi àti ilé mi. Kì í ṣe pé mo pé tàbí mo yẹ èmi ọ́. Èmi máa lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà.
Ìṣẹ́gun oore rẹ̀. Bàbá mi Ọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ̀, kí n lè rọ́ka gbogbo ayé lọ́lá orúkọ rẹ̀. Èmi ò, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, níbi gbogbo yòówù kó lè wà nínú ohun gbogbo yòówù kó lè mọ̀ ṣe lọ́wọ́lọ́wọ́. Mo ní pé ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ kò sọ́lọ́run mìíràn mọ́ tó tọ́ láti mọ̀ yìn, láti mọ̀ gbéga, láti mọ̀ júbà, láti mọ̀ bọlá fún ọ. Nínú ayọ̀ tó ga tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò láfijọ́ rárá rárá, fi ayọ̀ ńlá yìn bá àyùngò jẹ́ kájọjò mọ̀ gbé bàbá ga ni mo ṣe ń tẹnu mọ́ wípé ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ọba tó dá ọ láre nínú ìrìnàjò oṣù kìíní, oṣù keje, oṣù kẹta, tó ṣàṣepé ayọ̀ nínú ayé rẹ̀ gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta lọ́kan o. Ọjọ́ kìíní ìyìn ó bẹ̀rẹ̀ oṣù mẹ́ta mọ̀ ní. Ọjọ́ keje òun náà tún ní èyí lọ́jọ́ kẹta ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù mẹ́ta nínú ọ̀kan. Òun ló tún ṣàṣepé ayọ̀ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo oṣù kẹrin ló tún ti yà sí mímọ́ fún wa láti ṣe rere, láti rógòrò nínú rẹ̀. Ògo tẹ́ni kẹ́rì orí lórí nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa o. Ni mo ṣe ń ké ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ní orí ìyìn fún ṣèyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi ṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán yóò wúrà. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín, iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín. Ìbùkún f'Olúwa, ìwọ ọkàn mi. Fìbùkún f'Olúwa, ìwọ ọkàn mi. Ẹ̀wí. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún ṣẹ̀yanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi ṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru.
Ẹ̀yin áńgẹ́lì dídán dòru òwúrọ̀. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn, iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Èmi mọ rírì rẹ̀ o, lèmi ṣe yìn lógo. Bó bá mọ rírì rẹ̀ láyé rẹ̀, jẹ́ ká jọ yìn bàbá yẹn lógo. Nítorí òun nìkan mọ̀ ní Ọlọ́run tó ní gbogbo ògo ni mo ṣe ń sọ wípé, ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Èmi yìn ọba ògo torí òun nìkan lọ́lọ́run. Gbogbo ènìyàn ẹ yìn Ọlọ́run lógo torí òun nìkan ni Ọlọ́run. Gbogbo ògo ìyìn tìrẹ níṣẹ́ o, jẹ́ ká jọ jùmọ̀ yìn lógo. Yìn fún iṣẹ́ àánú rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru o. Ẹ̀yin áńgẹ́lì dídán lóru òwúrọ̀. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn, iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìn. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Gbígbé Olúwa ga, ó dára. Yéyéyé, ó dára. Gbígbé Olúwa ga, ó dára. Oh, yéyéyé, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yéyéyé, ó dára. Gbígbé Olúwa ga, ó dára púpọ̀. Oh, yéyéyé, ó dára o. Gbígbé Olúwa ga kò láfiwé ní dídára rẹ̀. Yéyéyé, ó dára. Gbéga, èmi gbé bàbá ga o. Gbéga, èmi yìn Ọlọ́run lógo. Gbígbé Olúwa ga, ó dára. Jẹ́ ká jọ jùmọ̀ gbéga. Gbígbé Olúwa ga, ó dára ní gbogbo ọ̀nà o. Gbígbéga rẹ̀ kò ti dára tó. Gbígbé Olúwa ga, ó ti dára tó o. Kò láfiwé, ó dára láti mọ̀ yìn o. Gbéga, dákun gbé bàbá ga o. Gbéga, èmi gbé bàbá ga. Gbéga, jẹ́ ká jọ jùmọ̀ gbé bàbá ga o. Gbígbé Olúwa ga kò sí ohun tó dára tó o. Yéyéyé, ó ti dára láti máa gbé bàbá ga. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà mọ́ ni o. Ọlọ́run tó tóbi jùlọ ni o. Ọlọ́run bàbá rere, bàbá àgbà mọ́ ni o. Ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò mọ̀ gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Olúwa, yìn Olúwa, ìwọ ọkàn mi, yìn Olúwa. Gbé Jésù ga, gbé Jésù ga, ìwọ ọkàn mi, gbé Jésù ga. Yìn Olúwa, yìn Olúwa, ìwọ ọkàn mi, yìn Olúwa lógo.
Gbéga, gbéga, ìwọ ọkàn mi, gbé Jésù ga. Ọba tó dá ọ sí, tó dá ọ láre, tó sọ ọ́ dọmọ Ọlọ́run láì gba èpìní. Gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga, ìwọ ọkàn mi, gbé Jésù ga. Ọba tó dárí gbogbo gbèsè rẹ jì ọ́ pátápátá láì béèrè ohun kankan lọ́wọ́ rẹ o. Yìn Olúwa, yìn Olúwa, ìwọ ọkàn mi, yìn Olúwa lógo. Àìlè yípadà, ògo yẹ ọ́, nítorí àìlè yípadà rẹ. Ìyìn ògo ọlá ni mo mú wá fún ọ bàbá ayérayé. Àìlè yípadà, ògo yẹ ọ́ o, nítorí àìlè yípadà rẹ. Èmi yìn ọ́ lógo, bàbá rere. Àìlè yípadà, ọba àwọn ọba, ayérayé bàbá, ẹlẹ́rù níyìn ológo dídán, ọba tó ti wà káyé kó tó wà, tó tún bẹ sísìnyí, tí ó tún mọ̀ bẹ nígbà tí ayé kò ní sí mọ́ o. Ọba oníṣẹ́ àrà ire ayọ̀ nínú ayé àwọn àyànfẹ́ ń gbà gbogbo lójoojúmọ́, ló ṣe ohun ọ̀tún àrà ire o. Àìlè yípadà, ògo yẹ ọ́ o, nítorí àìlè yípadà rẹ, èmi yìn ọ́ lógo fún gbogbo oore rẹ nínú ayé mi. Ọlọ́run tó ta sánmọ̀ bí ẹni taṣọ, láìsí òpó kankan tó gbèrò àbí okùn kan tí a fi so mọ́ ohun kan rárá. Ọlọ́run tó tẹ́ ilẹ̀ bí ẹni tẹ́ní sórí omi tí kò sì lè rì àbí jìn àbí ṣe ohun bí kan rárá. Ọlọ́run àṣẹ ọ̀rọ̀ tó pàṣẹ ọ̀rọ̀ fún omi láti wọ́jọ́ pọ̀ sójú kan náà, tó sì fún ní ààlà tí kò lè kọjá rẹ̀ láíláí. Ọba agbanilágbàtán tó gbáyé mi là lọ́wọ́ ogun gbogbo, lọ́wọ́ ègún gbogbo, ogun ọ̀jẹ̀ gbogbo, gbogbo àwọn ẹni ìkà, àwọn ẹni ibi pátápátá. Àìlè yípadà. Olúwa, Olúwa, ògo yẹ ọ́, nítorí àìlè yípadà rẹ. Èmi yìn ọ́ lógo. Bàbá, bàbá mi, alátìlẹ́yìn mi, olùrànlọ́wọ́ mi lójoojúmọ́ nínú ohun gbogbo pátápátá. Olóore ọ̀fẹ́ tó fi oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ gbà mí là. Ìwọ lèmi mọ̀ pé ìyìn ògo mi wá fún o. Má wòran mọ́ ìwọ ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà. Ìwọ náà yin bàbá yẹn, fi ẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn. Bó ṣe ń ṣe mí lóore, ló ń ṣe ìwọ náà lóore. Kò jẹ́ nìkan kan sí, kò yẹ nìkan sọ́tọ̀. Kálukú wa ló ṣe lóore ní ayé rẹ̀. Èmi yìn fún ti tèmi, ìwọ náà yìn fún tirẹ̀. Tọ́ bá wá ní onídìí tó fi yin bàbá yẹn, dákun ẹ̀bẹ̀ mi rèé, darapọ̀ pẹ̀lú mi láti mọ̀ bá mi kí bàbá yẹn wípé ó ṣe. Ọba tó mú mi rí oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta láyọ̀ àtàlàáfíà. Òun lẹni tó fún mi ní ìṣẹ́gun lórí wọn o. Nínú ìpín mẹ́rin ọdún, ìpín àkọ́kọ́ ló fún mi làjá láyọ̀ àtàlàáfíà. Oṣù kẹrin tó rèé, ó tún ti yà sí mímọ́ fún mi pátápátá o.
Aláṣepé mẹ́ta lọ́kan, ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù ní ọjọ́ kẹta mọ̀ọ́rẹ́ tí ń ṣe àṣepé ayọ̀ tó tún ti bẹ̀rẹ̀ sí ṣàṣepé ayọ̀ nínú ayé mi ní ọ̀tún ju tàtẹ̀yìn wá lọ o. Àìlè yípadà, ògo yẹ ọ́, nítorí àìlè yípadà rẹ, èmi yìn ọ́ lógo. Ọba ayérayé ní gbogbo ọ̀nà, ìwọ lèmi yóò mọ̀ yìn, lèmi yóò mọ̀ gbéga torí tìrẹ ni ògo, ìyìn, ọlá àtàgbàra. Ọba aláàánú mi, olóore mi, ìwọ ọba tó ń fẹsẹ̀ mi lọ́nà ire ayọ̀ lójoojúmọ́. Ìwọ ọba tó ń ṣàgbára mi nígbà gbogbo. Ìwọ lọlọ́run tó mú mi rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ọ̀nà rere rẹ àti tèmi gbogbo ní gbogbo ìgbà. O ṣé Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìbà rẹ ni mo ṣe. Mo wólẹ̀, mo rá bàbá sọ́tùn, mo rá bàbá sósì níwájú rẹ Bàbá ológo tó ń gba gbogbo ògo ìyìn lójoojúmọ́ nínú ayé mi àtohun gbogbo tí ń ṣe mi pátápátá o. Àìlè yípadà, ògo yẹ ọ́, nítorí àìlè yípadà rẹ, èmi yìn ọ́ lógo. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà tó dá mi sí. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, ẹ bá mi yìn lógo. Ọlọ́run lágbà, ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà. Gbogbo ìgbìmọ̀ yín láyé, ẹ bá mi yìn lógo. Ọlọ́run lágbà, oh. Ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà. Gbogbo ìgbìmọ̀ yín ní ìsàlẹ̀ ilẹ̀, ẹ bá mi kí bàbá wípé ó ṣé o. Ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà. Gbogbo ìgbìmọ̀ yín nínú omi, ẹ bá mi júbà bàbá yẹn o. Ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì mímọ́ lókè ọ̀run, ẹ bá mi kí pé ó ṣé. Ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà. Àgbà òye, Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, ayérayé o, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ àwímọ́yẹ̀hún, onímájẹ̀mú ayọ̀, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Yérayé. Kábíyèsí rẹ alágbára jùlọ o, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, aláàbò wa lójoojúmọ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, àfinimọ̀nà ń wá. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, olùgbórí wa sókè ní fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, olùwòsàn ayé mi tìrẹ, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora mọ̀ ní. Kábíyèsí rẹ̀ Olúwa o, Ọlọ́run ayérayé o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa lágbára ńlá. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o, ọba lánàá lónìí, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba lọ́la títí láé, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Arúgbó ọjọ́ mọ̀ ní, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Àti ní lẹ́yìn tèmi tìrẹ, mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Bàtà orí tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Bíyèsí tá ò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà rere bàbá àgbà arúgbó ọjọ́. Òṣùbà rere ẹlẹ́rù níyìn ọba àwọn ọba. Òṣùbà rere Ọlọ́run òtítọ́ òdodo. Òṣùbà rere ọba tí kì í dojú tì ní rárá rárá. Òṣùbà rere ọba agbanilágbàtàn. Òṣùbà rere ọba aláṣepé ohun gbogbo pátápátá. Òṣùbà rere ọba tí ohunkóhun kò ṣòro fún láti ṣe rárá. Òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń rí títóbi rẹ̀ lójoojúmọ́. Ah, òṣùbà rere o, òṣùbà o, òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, òṣùbà, òṣùbà, òṣùbà rere o. Ọba àkìkì tán, àyìnyìn tán, ẹ̀rù jẹ̀jẹ̀ tó ń gbé ẹ̀rù gbogbo mì, jìnnìjìnnì ńlá tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mì pátá. Àpáta ayérayé èyí tẹ́nikẹ́ni bá kọlù, á fọ́ túútúú, tó bá sì kọlù òun tán, á lọ lólúlúlú láìkù sí ibì kan. Iná àrá ajónirun tí ń ṣáájú àwọn àyànfẹ́ rẹ̀ láti máa jó gbogbo tí ń ṣe ọ̀tá nù kúrò lọ́nà wọn o. Tó ti ṣáájú èmi tìrẹ nínú ìrìnàjò oṣù kẹrin yìí, ó ti run gbogbo tí ń ṣiṣẹ́ èṣù ọ̀tá gbogbo run kúrò lọ́nà wa pátápátá o. Òṣùbà rere o, òṣùbà rẹ mọ̀ rẹ o, ọba tá ò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, òṣùbà, òṣùbà o, òṣùbà rere o, bàbá mímọ́, òṣùbà rere o, ọba tá kò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, arúgbó ọjọ́, òṣùbà rere o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fìyìn fún, mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fìyìn fún, mo fìyìn fún Ọlọ́run onímájẹ̀mú ayọ̀. Èmi fìyìn fún ọ, Ọlọ́run olótìtọ́.
Èmi fògo fún ọ, ìwọ tó ti mọ̀ mí ká tó lóyún mi. Èmi fọpẹ́ fún ọ, ìwọ tó tún tọ́jú mi nígbà tí mo wà nú oyún. Mo fìyìn fún ọ, ìwọ tó tún wà pẹ̀lú mi lọ́jọ́ ìbí mi o. Mo fìyìn fún ọ, ìwọ tó tọ́jú mi láti ìgbà tá a ti bí mi títí tó fi tòní òní olónìí. Mo fìyìn fún ọ, ìwọ tó kó mi yọ nínú ewu gbogbo àwọn ìkà ènìyàn láti kékeré títí tó fi dòní olónìí o. Mo fìyìn fún ọ, ìwọ Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ àti ohun gbogbo láyé mi. Alpha Omega, ìwọ lèmi gbéga o, ológo àtọlọ́lá, títí lèmi yóò mọ yìn ọ́ lógo. Ó ṣé bàbá o. Mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fìyìn fún, èmi fòṣùbà rẹ, ọba ayérayé. Èmi fòṣùbà fún ọ, Ọlọ́run òtítọ́. Èmi gbé ọ ga o, oní májẹ̀mú ayọ̀ o. Èmi júbà rẹ, Ọlọ́run òtítọ́. Fún títóbi agbára rẹ láyé mi lójoojúmọ́. Ògo ìyìn ọpẹ́ mi mọ̀ rẹ fún ọ bàbá o. Títí ayérayé lèmi yóò mọ fògo fún ọ. Ó ṣé Olúwa o, ayérayé. Mo fìyìn fún tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fìyìn fún, èmi fìyìn fún ọba àwọn ọba, Ọlọ́run àánú tó ń ṣàánú ayé mi, tó foore ọ̀fẹ́ rẹ̀ dá mi sí, tó ń dá mi láre nígbà gbogbo, ẹni tó ń gbẹ̀mí àti ilé mi là lójoojúmọ́. Mo fìyìn fún ọba tó mú ìlérí àṣẹ àti májẹ̀mú rẹ̀ ṣẹ láyé mi. Níbi gbogbo tí mo bá fẹsẹ̀ mi tẹ̀ ló gbà fún mi pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Èmi fìyìn fún ọba tó ṣààbò mi o, tó ń fi ìyẹ́ apá rẹ̀ pa mí mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ o, tí ó jẹ́ kí àwọn ẹni tàbí búburú kí wọ́n jàre ọ̀rọ̀ lára mi. Mo fìyìn fún ọba tó mú gbogbo tí ń ṣe ẹ̀gàn àbùkù ìtìjú ayé mi kúrò fún mi o. Mo fìyìn fún elétí gbàròyé tó gbọ́ igbe ẹ̀bẹ̀ mi lójoojúmọ́. Mo fìyìn fún Ọlọ́run tí ọwọ́ rẹ̀ kò kúrú láti mọ̀ gbà mí lójoojúmọ́. Mo fìyìn fún Ọlọ́run tó mú ẹwà ògo rẹ̀ búyọ láyé mi lójoojúmọ́. Mo ní títí ayé àìnípẹ̀kun lèmi yóò máa gbé ọ ga. Ìwọ ni Alpha àti Omega ayé mi o. Ìbà rẹ mo ṣe, mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fìyìn fún, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá mi? Mo ní ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá ọ̀run àti ayé o? Ta ló dàbí, ta ló dàbí alágbára lórí ohun gbogbo? Ta ló dàbí, ta ló dàbí àdàgbà mọ́dògbò rárá? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run tó ti wà ṣáájú káyé kó tó wà ó, tí ó tún mọ̀ wá títí láéláé ni mo ṣe ń sọ wípé, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? A kò lè rí. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Kò sí o. Ta ló dàbí, ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Kò sẹ́ni tó lè fi Ọlọ́run wé o. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé Ọlọ́run o.
Kò sẹ́ni tá a lè fi júwe Ọlọ́run rárá o. Ọba tó ń gbani là tó ń wo ní sàn láì lo abẹ́rẹ́ kankan. Olúwa ó ṣé, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Olúwa ìwọ ni ògo yẹ. Olúwa ìwọ ni ìyìn yẹ. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́ lógo torí ìwọ nìkan lọ́pẹ́ yẹ Olúwa. Olúwa ìwọ ni ògo yẹ. Olúwa ìwọ ni ìyìn yẹ. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́ lógo. Olúwa ìwọ nìkan lógo yẹ. Ah, Olúwa ìwọ ni ògo yẹ. Ọlọ́run ìwọ lèmi yóò máa gbéga lọ́jọ́ gbogbo nígbà gbogbo títí láéláé. Olúwa ìwọ nìkan nìyìn yẹ. Ó ṣé o, Olúwa ìwọ ni ògo yẹ. Ọlọ́run ìwọ ni ìyìn yẹ. Lọ́jọ́ gbogbo nígbà gbogbo lèmi yóò máa gbé ọ ga. Olúwa ìwọ ni ògo yẹ. Ẹ̀rù rẹ bà mí bàbá àgbà. Ọba àtòfaratì bí òkè. Ní gbogbo ọ̀nà ó ṣé o fún àrà ire tó ń fàyè mi dá. Ẹ̀rù rẹ ń bà mí ó bàbá. Ọba aláṣepé. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́ o. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá rere, ó ṣé. Mo yìn ọ́ o, mo gbé ọ ga o, ẹ̀rù jẹjẹ bàbá. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá rere. Ó ṣé, ó ṣé, mo júbà rẹ, mo yìn ọ́ lógo, àwí máa yẹ̀wò. Ògo ni fún ọ, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé o, ìwọ tó ń gbọ́ àdúrà. Mo júbà rẹ, mo yìn ọ́ lógo, bàbá rere o, ìwọ tó ń gbà mí là o. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Ń gbé ọ ga o, ọba àwọn ọba o, àwímáyẹ̀hùn bàbá, elétí gbàròyé tó ń gbọ́ àdúrà wa o. Èmi fọpẹ́ ìyìn fún Ọlọ́run ayọ̀ o, fún ọwọ́ agbára rẹ tí kò kúrú láti gbà wá láéláé. Ó ṣé bàbá o, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ọba àwọn ọba, atóbi jùlọ, ó ṣé, ó ṣé. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo pátápátá, ògo ni fún ọ o.
Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, fún bí tó ti mú mi bọ̀, ibi tó mú mi dé àti ibi tó mú mi lọ. Mo rá bàbà, mo rá burúburú, mo ká bàbà, mo kí ọ kí ọ wípé o ṣé, mo ṣe kábíyèsí rẹ, mo kan sára sí ọ bàbá àgbà, arúgbó ọjọ́, ọba títí láéláé, o ṣé o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń fẹ́ agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ nínú ayé mi, Ọlọ́run. Tún mi kì í fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ. Tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára nínú ayé mi. Ìyìn mi níwájú rẹ kó túbọ̀ mọ jẹ́ ẹbọ olóòórùn dídùn ju ti àtẹ̀yìnwá lọ. Àti èmi àti ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ, àní kí mọ jẹ́ ìtẹ́wọ́gbà ní òrèdóòrè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún bàbá. Olúwa túbọ̀ tún mi kì í fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ. Àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún Ọlọ́run ayé. Wá túbọ̀ tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára ayé mi. Wá túbọ̀ mú iná Ẹ̀mí àti agbára mọ́ jòlú ayé mi pẹ̀lú agbára tí ó ga tí ó lẹ́gbẹ́ tó ní àfi tó àfi ojú àṣewá lọ ní orúkọ Jésù Kristi. Àní ìyìn àtọpẹ́ níwájú kó tó wá gbilẹ̀, kó tó wá rinlẹ̀, kó tó wá sanra jù báyìí lọ. Àti èmi àti ọpẹ́ àti èmi níwájú kó mọ jẹ́ ìtàn ká mọ jẹ́ ìtàn gbà nígbà gbogbo lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá tún iná ẹ̀mí àtàgbàdo ayé mi, ya tún iná ẹ̀mí àtàgbàdo ayé mi, àmọ́ mú iná ẹ̀mí àtàgbàdo jù láyé mi tagbára tagbára tàṣà jù àti wá lọ. Àmọ́ mú iná ẹ̀mí àtàgbàdo jù láyé mi tagbára tagbára tàṣà jù àti wá lọ ní orúkọ Jésù Kristi. Àyè kó mọ gbà ju bó ṣe gbà mí lọ, àyè láti mọ gbórúkọ rẹ ga, àyè àti èmi àtọpẹ́ àti èmi níwájú ní orúkọ Jésù, gbogbo ẹ̀yà ká mọ jẹ́ tó wà ní ọ̀tún ògo yìí kó tó mọ jẹ́ bó jẹ́ tiẹ̀. Bàbá tún iná ẹ̀mí àtàgbàdo aṣọ ayé mi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún mi kì í fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀, títóbi rẹ̀, ìwà láàyè láti mọ̀ fi hàn náà bó ṣe fi hàn lọ. Àní gbogbo ọjọ́ ayé mi, ayọ̀ ńlá àti ìdùnnú ńlá ìtíkọ̀lẹ̀ pé kó dójú wọn, kí mo tún lè mọ fi yọ̀, láti mọ fi gbórúkọ, láti mọ fi yin orúkọ ológo ní ojoojúmọ́ níbikíbi ó kò kí n lè bára mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí tó ti ṣe. Iná ẹ̀mí àtàgbára pọ̀ tún wọn dá sínú ayé mi àti wọn lọ. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára jù ní ayé mi àti wọn tó bọ́ pátó fi jọ́nà ní orúkọ Jésù Kristi. Ayọ̀ ńlá tí ọ̀lẹ́gbẹ́ tó dojú wọn pẹ̀lú ìdùnnú àtọ́ga tó náà fi jọ. Bàbá, àríkébè tó lọ fi yọjú bó ṣe yan lọ, àríkébè tó lọ fi gbé ọkọ bó ṣe gbórúkọ rẹ̀, kébè tó mọ yorùkọ bó ṣe gbé, àríkébè tó mọ polongo tuntun àti bó ṣe gbórúkọ àìdígbàgbọ́ lọ́jọ́ gbogbo níbi gbogbo yòókù òkè tilẹ̀ bá mi ti bu agbá tó yọ. Bàbá tún ẹ̀mí mímọ́ àtàgbàdà ṣe mi, àtúbọ̀ kí fún kí ifá àgbà tilẹ̀ mọ́ rẹ̀, àtúbọ̀ mú ẹ̀mí àtàgbà jù láàyè ní gbogbo àjọ àti máa lọ. Àyè láti mọ kún fún ayọ̀ tó ga tẹ́lẹ̀ gbé tó ní ojú àti máa lọ, àti mọ kún fún ayọ̀ tó ga tẹ́lẹ̀ gbé ojú wa ní ọ̀tún lọ́tún ojoojúmọ́, àyè láti mọ kún fún ìdùnnú tí ọ̀làgbẹ́ tó nàka dájú láti ní ọkàn mi ayé gbé mọ ìyàn kí tó mọ gbọ́ kí tó mọ gbé tóbi rẹ́sẹ̀. Àyè fún gbogbo ẹ̀ nígbà gbogbo níbi kí oyún kò kí aláì tó gbà ní gbogbo ṣe bàbá Olúwa tún mi ní ẹ̀mí àtàgbà sọ yìí mi, àmú ní ẹ̀mí àtàgbà jù lẹ́yìn tí gbogbo àgbà tó fi jọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Tún nẹ́mìí mímọ́ àtàgbàdà sínú ayé mi, Ọlọ́run ayérayé, ní ojoojúmọ́. Àní jẹ́ kí nẹ́mìí àtàgbà tó mọ̀ jù ní ayé mi ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ̀. Àní kí mo sì mọ̀ pọ̀ sí, kí tó mọ̀ lágbá sí, kí tó mọ̀ gbilẹ̀, kí tó mọ̀ ta, kí tó mọ̀ lékè sí pẹ̀lú ògo tí ọ̀dẹ̀gbẹ́ tó ń dojú wọn, láti mọ̀ yìn ọ́, láti mọ̀ gbórúkọ, láti mọ̀ kọrin tuntun rìn sí wọn Ọlọ́run alààyè láìsinmi àti lásàrẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa túbọ̀ tún wọn dá sínú ayé mi, wá túbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣà títóbi àti wà láì ju ẹ̀sìn wa lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Àní ní nẹ́ẹ̀mí mímọ́, agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtàṣẹ, àìkéwì tó àmọ́ pọ̀ sí yóò mú ta ẹrù pẹ̀lú ògo tó ga tí ó nàkàwé tó nàfi tó nàfi jọ kí mo sì mọ̀ pọ̀ ní àpọ̀dà àkùnrin dà sílẹ̀ ní gbogbo ọ̀nà. Àì láti mọ kọrin ògo, orin ìyìn, orin tuntun, orin ìgbéga sí Ọlọ́run alààyè, láti mọ pé orin ìdùnnú, orin ìdùnnú, orin ìyìn, orin ọpẹ́ sí Ọlọ́run nígbà gbogbo ní ọ̀tún lọ́tún rere, èyí tí ògo yóò sì mọ jẹ́ tèmi gbogbo, àìtí èyẹ yóò sì mọ jẹ́ tèmi gbogbo, àìtẹ́ pé ìgbàlà rẹ pípé àìní yóò sì mọ jẹ́ tèmi gbogbo, àìtẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àìní wọ́n tún mọ orí ìgbàlà rẹ àti ìyanu rẹ, wọ́n tún mọ orí ojú rẹ àti ìrànlọ́wọ́ iṣẹ́ ìgbà yóò sì mọ ṣẹlẹ̀ láyé nìkankan wọn. Olúwa tún náà ìmọ̀ àtàgbàjọ ìmọ̀ àtúmọ̀ fi tó bàbá ìrànlọ́wọ́ mi ògo tó mọ jẹ́ bó jẹ́ tọ́lẹ̀ mi nípa agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ wá tó tún wọn dá sínú ayé mi àti wọn lọ.
Ní gbogbo ọ̀nà, àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo àyè kó tó wá gbà yín bó ṣe gbà mí lọ. Àyè láti mọ yìnyín, láti mọ gbọ́, láti mọ kọrin títí, láti mọ kọrin ògo sí Ọlọ́run alààyè tó bẹ́ẹ̀, àyè tí gbogbo ilẹ̀ yóò sì mọ wá rírì, àyè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn yóò sì mọ dẹ́ni ìgbàlà àti ẹni ìwòsàn, àyè ìyanu rẹ̀ yóò sì mọ ṣe ní ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún ọba, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí àtàgbára láti mọ̀ gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, tún ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi ṣe. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo àyè kó tó wá gbà bó ṣe gbà mí lọ. Àyè láti mọ kọrin orin ògo, orin ọlọ́pẹ́ sí Ọlọ́run àyè. Àyè láti mọ yìn ọ́, láti mọ gbogbo, láti mọ fi tóbi rẹ̀ kọ́ bó ṣe fẹ́ lọ. Èyí jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo àní ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípa iṣẹ́ ìtúsílẹ̀, nípa iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìṣílógo. Bàbá, àdìtún náà màtàgbàdà sọ ayé mi. Ẹ̀yà náà màtàgbàdà tún wọn dá sọ ayé mi sẹ́. Ẹ̀yà mọ̀ mú náà màtàgbàdà ojú ẹ̀ tó pàṣẹ oṣù nínú gbogbo ayé mi. Àìní gbàgbọ́ lọ́jọ́ gbogbo níbi gbogbo Olúwa, àyè kó tó àgbàgbà bó ṣe gbà mí lọ. Láti mọ yìn ọ́, láti mọ gbọ́, láti mọ fògo fún orúkọ rẹ. Àyè láti mọ fún júbà, láti mọ júbà, ìjẹ́ pé àìní àmọye gbà mí ọ̀pọ̀lọpọ̀ náà. Àní wọ́n tún mọ rí ayé wọn mọ gbà yí padà rí, àní wọ́n ti mọ rí gbàyà ògo yóò sì mọ jẹ́jà àti èmi àyè tí àyè yóò sì mọ pọ̀ sínú ògo náà láti bùkún nígbà àgbàdà ṣùgbọ́n gbogbo. Àní mi ò sí gbẹ̀dà má ti kúrò nínú ayé mi, yà tún náà màtàgbà sọ ayé mi, yà tún náà màtàgbà sọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún àdúrà yìí gbà lẹ́ẹ̀kan sí i. Gbọ́, nígbà tó ń bá ń fi ayọ̀ àti dídùn pẹ̀lú aráyá pẹ̀lú ọkàn kan yin Ọlọ́run lógo, kò síbi tó dìtà yòó ní mọ́ gbà ọ́ láti mọ yin Ọlọ́run yẹn. Ẹnikẹ́ni ò lè ṣe láti lè dí ọ lọ́wọ́. Ìdí ni wípé kí ni ìyìn rẹ yẹn yóò mọ mú kí Ọlọ́run kó mọ bẹ àdúgbò àti agbègbè yẹn wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ ríṣẹ́ ìyanu. So àwọn èèyàn ní wá lè sí láti lè ṣe àtakò. Gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe àtakò yẹn, á rí àwọn kan tọ́lọ́run mọ gbé dìde láti mọ pa wọn lẹ́nu mọ́. Ṣùgbọ́n tí a ò bá mọ ìyẹn lọ nínú ayọ̀, ní dúdú, nínú ọkàn kan, so àwọn èèyàn yóò máa dàbí ariwo létí àwọn ènìyàn tí ń díyàn lọ́wọ́, tí kò jẹ́ kí èèyàn retí bora. So ó dandan àwọn èèyàn mọ̀ sọ pé wá, òun dààmú wa, òun dí wa lọ́wọ́. Ṣùgbọ́n tó bá yìí nínú ayọ̀, nínú dúdú, nínú ọkàn kan pẹ̀lú ìgbàgbọ́, torí àwọn kan tí wọ́n mọ̀ dìde pé sọ wo, òun yọ wá lẹ́nu, àwọn náà làwọn oníṣẹ́ ibi. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe àwọn oníṣẹ́ ibi yẹn, wọn ò lè dọ̀dọ̀ láti sọ pé òun yọ wọn. Dípò bẹ́ẹ̀, àní báwọn ṣe darapọ̀ mọ́ ni wọ́n mọ̀ wá. So èyí tí mo fẹ́ kó tó àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí pẹ̀lú ìtara. Wo kí wá ṣe túláàsì o. Tó bá tàti rí pé kí ni kò wúlò fún ọ, wọ́n sá ti gbà fún mi, ó wúlò fún mi. Nítorí pé kí ni, àní ìdí tọ́lọ́run fi dá mi sínú ayé, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n nǹkan ṣoṣo tó yé mi ni wípé ojúṣe tọ́lọ́run fẹ́ kí n ṣe láyé, mo gbọ́dọ̀ ṣàṣeyọrí láti lè rí ààbò rere jẹ́ ní ìjọba ọ̀run. Wípé Ọlọ́run, bó ṣe wọ̀nba tí ó fún mi ní okun àtàgbà láti lè ṣe. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ bàbá tó wọn dá sínú ayé mi ju àtẹ̀wá lọ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ. Nígbà gbogbo, àyè kí èmi ó tún ní àǹfààní àti bó ṣe ní àǹfààní lọ láti mọ èèyàn, láti mọ dúpẹ́ lọ, láti mọ gbórúkọ, láti mọ sọ nípa tóbi rẹ. Ìjẹ́ pé àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ògo láti mẹ́mọ̀ pọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n tún mọ rí àánú àti ìfẹ́ àtúnjọ àti ìgbàlà rẹ gbà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Ó yá pọ̀ tún wọn dá sínú ìdá tí wọ́n lọ, wá pọ̀ mú ọjọ́ ìdúrà yìí pátápátá tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Àìní ju ti àtẹ̀wá lọ, àyè kó tó àgbà ìbò gbà mí lọ, àyè kí mo tó àpọ̀ ní okun àtàgbà ìjà lọ, àyè kó tó àpọ̀ ní mísẹ́jú àmì ju àtẹ̀wá lọ, àyè láti mọ yìnyín, láti mọ gbé, láti mọ fògo fọkàn rẹ, àyè ní orúkọ Jésù níbi gbogbo nígbà ọjọ́ gbogbo, àyè tí ayé bí tó mọ kún fún ògo àti àti àtàgbà ìjà tí wọ́n lọ. Ìjẹ́ pé àmúyẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àyè wọ́n tó mọ tí pàṣẹ ìyìn àtọ́pẹ́ mi níwájú Ọlọ́run àlàyé, àyè tí Ọlọ́run nígbà gbogbo, àyè tí ẹni gbàlà, àyè rí ìwòsàn, rí ìdáǹdè, àyè rí ìtúsílẹ̀, èyí tí ayé tí wọ́n ló sì mọ kún fún ayọ̀ pátápátá kó ní gbogbo tí ṣe ìbànújẹ́ ayé wọn. Bàbá, àyè tún lẹ́yìn bàtà sọ ayé mi, ẹ̀yà tó mú lẹ́yìn bàtà ìjọ náà ìjà tí wọ́n lọ, tó mú tún lẹ́yìn bàtà sọ ayé, tó mú lẹ́yìn bàtà ìjọ náà ìjà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára tẹ́lẹ̀ mọ́ mú òjò náà ìjà pátá, àmọ́ tún lẹ́yìn bàtà sọ ayé, àmọ́ fi tí gbàgbà jókòó gbogbo kó sì máa jẹ́ ìbòjì tó bá tó orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Ó nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi ní gbogbo níwájú rẹ. Ògo ayé mi kó tó wá búyọ ju bó ṣe búyọ lọ. Ògo ayé mi kó tó wá mọ̀ tán ju bó ṣe tán lọ. Ògo ayé mi kó tó wá mọ̀ gbòòrò ju bó ṣe gbòòrò. Àní ju ti Dáfídì lọ, ju ti Solomoni lọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ayérayé, ní orúkọ ti Jésù Kristi.
Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀, á túbọ̀ tún wọn dá sínú ẹ̀mí àti lọ. Á túbọ̀ tóbi kì fún agbára àti ẹ̀mí, á túbọ̀ tún iná ẹ̀mí àtàgbàdo àjà lọ. Á túbọ̀ mú iná ẹ̀mí àtàgbàdo dájú jò inú ayé mi tàgbàdo àjà lọ. Ní orúkọ Jésù Kristi, àní ògo ayé mi, àní kó tó àmọ́ búyọ bó ṣe búyọ lọ. Ògo ayé mi, kó tó àtàn bó ṣe tàn lọ. Ògo ayé mi kó tó àgbélẹ̀ bó ṣe gbélẹ̀. Ògo ayé mi kó tó àgbòrò bó ṣe gbòòrò. Ògo ayé mi, àní kó tó àmọ́, kó tó àmọ́ dàgbà sí bó dàgbà lọ. Ní ògo iná láti túbọ̀ àtàgbà tó lè kó tó kàbí lọ. Ní orúkọ Jésù Kristi, àní tó bẹ̀ jẹ́ kò sí láti gbàṣẹ. Àní ìrìn gbogbo wa nínú àyè tó ga tó kó bẹ̀ sí wá sí bó ṣe. Àní gbogbo àwọn ìrìn wa kó bẹ̀ sí ibi nípa agbára ṣe ní àtàgbà pẹ̀lú ògo tó ga tó lọ. Ní orúkọ Jésù, bá tún iná ẹ̀mí mímọ́ àtàgbà tàgbà mi lọ. Àtún iná ẹ̀mí àtàgbà nínú ayé mi àtúntò àtúntò mú iná ẹ̀mí àtàgbà jù lẹ́yìn tó àgbà lọ. Ní orúkọ Jésù, nígbà gbogbo gbogbo ní ọ̀tún ní ọ̀tún rẹ̀, àní ògo ayé mi kó tó àbò bóyá bó ṣe bóyá, kó tó àgbélẹ̀ bó ṣe, kó tó alágbè bó ṣe, kó tó àgbèrè bó ṣe, kó tó àmọ́ta bó ṣe, kó tó mọ lẹ́kẹ̀ṣẹ̀ bó ṣe. Àní nínú ògo tó ga tó kémi tó ọmọ fún kí tó mọ pàṣẹ jù àti wọn lọ. Ní orúkọ Jésù, bá tún iná ẹ̀mí àtàgbà sọ ayé mi, àmọ́ mú iná ẹ̀mí àtàgbà jù náà bó ṣe jù lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdo àánú ayé mi. Wàá mọ̀ mú wọn jò pẹ̀lú agbára tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ṣe wó tán. Wàá mọ̀ mú iná ẹ̀mí àtàgbàdo jò ní ayé mi ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún fún rere. Pátápátá nínú rẹ̀ sọ mí di àpáta jìgbòrò, iná àtàjò rọrùn láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jórun tórítórí. Èyíkéyìí tó bá kọlù mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, kó mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Bàbá, ayá túbọ̀ gbé wọ̀ mí lójoojú àti wọn lọ. Wàá túbọ̀ mú mi pọ̀ ní agbára àti iná ẹ̀mí àti wọn lọ. Wàá túbọ̀ tún iná ẹ̀mí àtàgbàdo àti wọn lọ. Wàá túbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtàgbàdo ìjọ ní ayé mi àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi. Ya pátápátá nínú rẹ̀ sọ mí di àpáta jìgbòrò, iná àtàjò rọrùn, àpáta jìgbòrò, iná àtàjò láti mọ kọlù, àì láti mọ lò, láti mọ jórun tóru tóru. Àìní èyíkéyìí tó bá kọlù mi, tó bá kọlù àbí kókó ṣe mi, àìkọ́ mọ fọ́tún náà ní àtúnṣe kankan. Ìwọ ní àpáta jìgbòrò jẹ́ pé àìní ẹnikẹ́ni tó bá kọlù alọ́lùlù, ẹnikẹ́ni tó bá sì kọlù adorun tó lọ́ wá fọ́ tuntun. Àìní gbé ni wọ́n ní àtàjò àìtí sẹ́jú àwọn èèyàn fẹ́ tí sùn jogbo àtàrò. Ya pátá nínú rẹ̀ bàbá sọ mí di àpáta jìgbòrò ní àtàjò rọrùn. Àìní láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jórun tẹ́rù tẹ́rù. Àìní èyíkéyìí tó bá kọlù àbí kókó ṣe mi, akọ́ mọ fọ́tún náà ní àtúnṣe. Bàbá tún iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Àyà tún iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Àjọ tún iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Tí gbogbo tó fi hàn tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sọ. Ya pátá ní ọ̀sọ̀ mi di àpáta jìgbòrò ní àtàjò rọrùn pátápátá. Àìní láti mọ kọlù, láti mọ jórun tẹ́rù tẹ́rù. Àìní láti mọ kọlù, èyíkéyìí tó bá kọlù àbí kókó ṣe mi, akọ́ mọ fọ́tún náà ní àtúnṣe kankan. Ní orúkọ Jésù, bá tún iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mì láì lóyún, láì mọ̀ pé òun gan gbé nǹkan mì. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé wa, mọ̀ mú wọn jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Nínú rẹ̀ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì tí kò nákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tí ń gbé gbogbo, tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mì. Ọlọ́run, àní láì àti láíláí ẹnikẹ́ni ò tún gbọdọ̀ ṣe láti máa jẹ́ ìyọnu àbí ìnira àbí wàhálà fún mi àbí fún ohunkóhun kan tí ṣe tèmi. Èyíkéyìí tó bá dán wò, ọ̀rọ̀ rẹ kó mọ wá sí mo ṣe nú ayé rẹ̀. Àmúyó bí ọtí wà ní kó mọ mu ẹ̀jẹ̀ rẹ̀, àmúyó kó sì mọ ẹ̀jẹ̀ rẹ̀ jẹ run. Àní pé parun kó mọ parun sínú mọ̀ àti ètè ara rẹ̀ gẹ́gẹ́ bí balógun ọ̀run ṣe parun lọ́jọ́ kìíní nípa ọ̀rọ̀ tó tẹnu rẹ̀ gẹ́gẹ́ jáde. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ bobìnrin fún Olúwa tún wọn dá sọ ẹ̀yìn tí wọ́n pa sọ èyí iná ẹ̀mí mímọ́ àtàgbára yàtọ̀ mọ́ mú ọjọ́ ní ibi tí wọ́n tó fi jẹ́ lọ́rùn. Àní ọ̀tún wá tó mọ́ mi pọ̀ sí ní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Àní pẹ̀lú àtijọ́ tó ń jó pẹ̀lú tó ń jó pẹ̀lú agbára tó ga tó lè tó náà tó náà fi wé ètí kò ṣe wọ́n tó ṣe wọ́n ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, àìní rẹ̀ sọ bí di ẹ̀rù ńlá àti jìnnà pátá ju àti wọn lọ. Àìní ọ̀tún wá tó sọ bí di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀ pátá ju àti wọn lọ. Àìtí ń gbé ẹ̀rù láti mọ gbogbo jíṣẹ́ gbogbo mi, láti mọ gbogbo jíṣẹ́ jìnnì gbogbo mi. Jẹ́ pé láì àti láì ní kì yóò tún ṣe ẹnikẹ́ni àbí ohun kan àbí agbára kan àbí gbìmọ̀ kan àti tó sì lè bẹ̀ jẹ́ ìyọlọ́ àbí ìnira fún pé èyíkéyìí tó bá dánwò bẹ́ẹ̀ àìsẹ́ ní orúkọ Jésù Kristi nípa ìmọ̀ àti ẹ̀mọ́ ṣubú, a sì mọ parun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àmúyó bí ọtí wọ́n dà mọ́ mu ẹ̀jẹ̀ dàmú láti mọ ẹ̀jẹ̀ rẹ̀ láì jẹ́ orú bó ti wù kọ́ pọ̀ tó àyè kí okun wọn jẹ́. Àní ní orúkọ Jésù Kristi, àní wọ́n mọ kó sínú kòtò àgẹ́gẹ́ gbẹ́ fúnra wọn nípa agbára àti gẹ́gẹ́ bí àṣà àtọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àní gẹ́gẹ́ bí òṣìṣẹ́ sí balógun ọ̀rọ̀ ọjọ́ kìíní àná, àní wọ́n mọ di wọ́n mọ ṣe bẹ́ẹ̀ ni iṣẹ́ tó ṣe sí balógun yóò mọ ṣẹlẹ̀ sí àwọn gẹ́gẹ́ bí nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu ara wọn. Bàbá, àní tó náà má tàgbà sọ ayé mi sẹ nínú rẹ̀, àní pátápátá sọ mi di ẹ̀rù láti jìnnà pátápátá sínú rẹ̀, àní tó rẹ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà pátápátá sínú rẹ̀, ètí ń gbẹ̀rù gbogbo àti jìnnà gbogbo mi, àní àìmọ̀ pé òun gbé kankan mi sẹ. Bàbá, àyà sọ mi di látà nínú rẹ̀ pátápátá ní orúkọ Jésù. Láyé àti láyé kí orúkọ sọ láti gbé jẹ́rìí àbí ní àbí dààmú àbí kòrò fún àbí fún mi àbí fún kòrò kan ṣe mọ́. Èké tó bá dánwò sí àdìkọ́ mọ́ rún dànù nípa ìmọ̀ àti tẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àdìkọ́ sì mọ́ ṣègbè nípa ìmọ̀ àti tẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ògo ìkó sì mọ́ jẹ́jẹ́ pátápátá ní orúkọ Jésù Kristi. Bàbá, tún ní ìmọ̀ àtàgbàdà sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi. Wá túbọ̀ mọ́ mú nẹ́ẹ̀mí àtàgbàdà sínú ayé mi. Ògo mi pátápátá láì kù síbi kankan. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà tẹ̀létẹ̀lé.
Kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní gbogbo ọ̀nà láì mú ìnira kankan dání. Gbogbo tó ń jẹ́ ìdè, ìgbèkùn, ìdíwọ́ àtàtàkù gbogbo, nítorí pé ìwọ ló ní gbogbo ògo àti ìyìn àtọlá àtagbára, kì í ṣe tẹnikẹ́ni, kó gbiná dànù. Ọlọ́run, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sọ ẹ̀mí tó àti wọn lọ. Gbogbo tí ń ṣe ògo àti ìpín mi pátá gbogbo, kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ láì mú ìnira kankan dání. Àní gbogbo tí ń jẹ́ ìdíwọ́, ìdènà, àtakò gbogbo, kó gbiná dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀, wọ́n á tún wọn dá sínú ayé mi àti wọn lọ. Àìrí àkọ́tún agbára tí wọ́n á túbọ̀ mú ọ jù pẹ̀lú agbára tó ga tó lè gbẹ́ tó ní ọjọ́ àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ògo ìpè mi àti ẹ̀tọ́ wọn báyìí gbogbo. Ọ̀yá, àyìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ibi tó kọ̀ yà kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ báyìí. Àìkọ́ bẹ̀ sí gbà fún mi, àní gbogbo kọ́ lọ́jọ́ pẹ̀lú àìkọ́ bẹ̀ sí wọ́n tó bá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tó wá ń jẹ́ ìdíwọ́, ìdènà ìgboro pápá, gbogbo tí ń jẹ́ ìdènà àtakò àti ìgbèkùn báyìí gbogbo, ọ̀yá, kó gbiná dà ní orúkọ Jésù Kristi. Àní kó gbiná ní orúkọ Jésù, tó pé tìrẹ ní ògo àti ìlú àtàgbára. Àní wọ́n ló ní gbogbo agbára àti ìyìn àtògo níkàwọ́. Àní ògo rẹ kò tọ́ sẹ́nikẹ́ni, kò tọ́ fún ẹnikẹ́ni, àní kò tọ́ fún èrè kankan. Bàbá, àyà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ èmi sẹ́. Àyà gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà, àtakò fún ògo àti ìpè mi àti kọlọ mi láti tẹ̀mí kọ́lá, àyà kó gbiná dà báyìí. Àyà láti àkókò láti sin lọ, bàbá ti bẹ ní ọ̀run, nítorí ògo àti ògo, àyà gbogbo tí ṣògo mi kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àní tẹ̀lé tẹ̀lé gbogbo tí kọ́lọ́jọ́ kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́, gbogbo tí àwọn ìpè kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́, gbogbo àní ní àní tó ẹ̀ṣọ́ kó bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ̀. Olúwa, tún nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, àyà tún mi kì í fún agbára tí mọ̀ rẹ̀, àyà tún nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, àyà tún mi kì í fún agbára. Olúwa bàbá ti bẹ ní ọ̀run, gbogbo tí ṣògo mi, àyà kó bẹ̀ sí wọlé tó bá ti gbọ́ bá ti bẹ̀, àyà kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́ bá ti bẹ̀, àní gbogbo tí ṣe ìdájí gbé kó gbiná dànù, kó dànù, kó sófin tó lórí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára ẹ̀dá sínú ayé mi ṣe. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ní gbogbo ọ̀nà kó bẹ̀ sí di kíkó fún mi. Lábẹ́ àkóso bó ti, àní gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, àní tó àìṣẹ́kù, àní àkókò tó bẹ̀ jáde kò sí láti gbà. Èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti tóbi rẹ̀ kó bẹ̀ sí di kíkó fún mi láì mú ní àkàkọ́ dání, nítorí pé gbogbo ògo àti ìyìn tìrẹ ní ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run tó ní gbogbo ògo, àní mo béèrè fún àkọ́tún agbára sí ní ẹ̀mí mímọ́ rẹ̀. Bàbá, túbọ̀ tún mi kì í fún agbára sí ẹ̀mí rẹ̀. Wàá túbọ̀ tún ní ẹ̀mí àtàgbàdo ayé, wàá túbọ̀ mú ní ẹ̀mí àtàgbàdo jù ní ẹ̀mí pẹ̀lú agbára àtàṣe tó ga tó dẹ̀gbẹ́ tó lójú wọn. Ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe kóòrè ayọ̀, àní gbogbo tí ń ṣe kóòrè ìdùnnú, ìgbéga, ètò pọ̀pọ̀ bùkún, ògo láti wá ti bàtà agbára ṣígbére àṣìṣe àdọ́là dáre rẹ̀, ẹ̀kọ́ bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀. Àìní gbogbo ọ̀nà kọ́ bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀. Àìní nínú àánú àti ògbéga, àìní kóòrè àti ògbé tó lórí, àìní àti tó bẹ̀ jáde kò sí agbára kọ́ bẹ̀ tí kò fún nípa agbára tó fi jẹ́ Ọlọ́run. Nítorí ògo àti inú ògo rẹ̀, bàbá, àìní kóòrè àìlọ́pọ̀lọpọ̀, ètò pọ̀pọ̀ bùkún, ògo láti wá àti gbéga tó rí gbogbo àṣẹ orí gbogbo, kọ́ bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀. Ògo tẹ́nikẹ́ni olóògbé kọ́ bẹ̀ tí lọ fún mi, oore tẹ́nikẹ́ni òṣèré kọ́ bẹ̀ tí fún mi, ìgbéga tẹ́nikẹ́ni òṣèré kọ́ bẹ̀ tí fún mi báyìí. Àìkọ́ bẹ̀ sí gbàgbé fún oore gbogbo ṣe pátá, àìní gbogbo rẹ̀ kọ́ bẹ̀ sí wá ṣe, àìní ìgbéga ìwé oore kọ́ bẹ̀ sí fún pátá, àìní tó bẹ̀ jẹ́ pé àyè kò sí àgbà, àìní débi pé àwọn iye gbà àwọn náà gba òun yà, àìní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà yí padà dé, ògo yóò sì mọ̀ jẹ́ bàbá tó ń ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́, Olúwa tó ń ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, gbogbo tó fi àìní kóòrè lọ́pọ̀lọpọ̀, ètò fọ̀pọ̀ bùkún, ògo láti ọtí wọn kọ́ bẹ̀ tí kò fi nípa bàtà rẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́ tiẹ̀ pátá, ètò pé tìrẹ ní ògo, tìrẹ ní àtọ́lágbára, ìwọ tí kì í gbogbo ẹgbẹ́ tó ń ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀, yes, ní gbogbo ọ̀nà. Ìtẹ̀síwájú rere kó bẹ̀ sí jẹ́ ìpín mi ní gbogbo ọ̀nà. Àní kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ìbùkún, ọlá àti ìgbéga rẹ ní gbogbo ọ̀nà. Àní ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ láti ibi gbogbo wá, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkótó àtúbọ̀ gbogbo mi àti wọn lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ẹ àtúbọ̀ tún wọn dá sọ, ẹ àtúbọ̀ mú oṣù pẹ̀lú agbára tó ga tó jẹ́ mi dájú lọ ní ayé mi àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi, àìní gbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà, àìní kí bẹ̀rẹ̀ sí bẹ̀ gba ire láti gbogbo wa, àìní kórè àyọkọ́ kó bẹ̀ jẹ́ tèmi àti gbogbo wa, àìní ìrànlọ́wọ́ àti gbogbo wa kó bẹ̀rẹ̀ sí ní wọn báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ, àní orúkọ Jésù Kristi, ìrànlọ́wọ́ àti gbogbo wa, àìlọ́pọ̀lọpọ̀, àì láti sọ bí ti gbogbo àsọ bí ti àyàkọ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí, àyàkó bẹ̀rẹ̀ sí wọn báyìí, àyàkó bẹ̀rẹ̀ sí wọn báyìí, àyàkó bẹ̀rẹ̀ sí wọn báyìí. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ àìsí ìrànlọ́wọ́ yẹn, àní fún Samson, àní fún David àti Solomon, Olúwa, àìní lórúkọ àti ìrànlọ́wọ́ fún nípa agbára àṣẹ rẹ̀, àì láti wá kí n bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ ní orúkọ Jésù Kristi, ìrànlọ́wọ́ táyì mi kí n bẹ̀rẹ̀ sí gba ní orúkọ Jésù. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàtà rẹ̀, àtúbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbà jù náà èmi àì láti mọ gba ìrànlọ́wọ́ láti fi gbogbo wa, èyí tí ayé mi nínú rẹ̀, àì láti mọ gbòòrò, láti mọ gbìnlẹ̀, láti mọ àṣẹ agbára rẹ̀, àì gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí fẹ́ ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí David ṣe ìrànlọ́wọ́ rẹ̀ láti pẹ̀lú agbára àti ogun àti ṣe rere, àti Solomon pẹ̀lú orúkọ yà àti ìrànlọ́wọ́ fún aṣọ mi náà mọ́tò yẹn, kí bẹ̀rẹ̀ sí gbàdúrà láti gbogbo wa gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju orúkọ rẹ lọ, ẹ̀jẹ̀ Jésù Kristi àti májẹ̀mú rẹ lápapọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Ní gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn ìkà ènìyàn, àwọn òkùnkùn lọ́nà jíjìn ní nítòsí ni. Ní gbogbo ọjọ́ ayé mi kí n di a kì í yọ lẹ́nu, a kì í ní, a kì í gbógun tí, a kì í dènà dè, a kì í takò, a kì í fọwọ́ kan nǹkan rẹ̀ níbi. Olúwa, ní gbogbo ọjọ́ ayé mi, ohun rere gbogbo kó bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn fún láti mọ̀ ṣe, kí ní mọ̀ pọ̀ sí ní ìbùkún láti wà tó gbà títí bí agbára nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára rẹ, àṣẹ rẹ, ìlérí rẹ àti ire rẹ àti májẹ̀mú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, ní àpapọ̀ yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Àìní àpapọ̀ yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Àìní gbogbo yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi kì í jẹ́ ohun àríṣà pátápátá. Àìní fún gbogbo tí ń ṣe àwọn ẹni bí ẹni búburú, àwọn olùkọ́ ìkà ènìyàn àtijọba àti agbára wọn, ègún èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá gbogbo yóò kó o jẹ lọ́nà jíjìn àbí nítòsí níta àwùjọ ta gbogbo ètè yóò kó o jẹ. Yá kí n tó ohun àríṣà pátápátá fún nípa agbára àtàṣẹ rẹ. Àìní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù Kristi. Àìkí jẹ́ ohun àkí yọlọ, àkí ní, àkí gbógun tí, àkí nínara, àkí dínà, àkí takò láti mọ̀ ṣe rere. Bẹ́ẹ̀ ni àkí fọkàn nǹkan rẹ̀ pẹ̀lú fún ibi Olúwa ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní kí n bọ́ jẹ́ òdùnnú, àìní gbéga ìṣòro, àní aṣọ aláṣẹ orí ayọ̀ orí pátá gbogbo kí n bọ́ pẹ̀lú ìrẹ́ ayọ̀ àfáàtì gbogbo àbùkún àṣírí gbogbo kọ́ mọ̀ jẹ́ tèmi, àní bùkún gbogbo kọ́ mọ̀ jẹ́ tèmi, ìṣirò gbogbo kọ́ mọ̀ jẹ́ tèmi, oríire gbogbo ẹ̀kọ́ mọ̀ jẹ́ sọ̀rọ̀ láti mọ̀ tèmi lọ́wọ́, àní àrẹ gbogbo kọ́ mọ̀ jẹ́ sọ̀rọ̀ láti mọ̀ wá sí ìmúṣẹ, àní oríire gbogbo kọ́ mọ̀ jẹ́ sọ̀rọ̀ láti mọ̀ bí fún kàbàtà nínú ògo tó kàṣẹ́ tó jù wọn. Bàbá, àní dìbì ní àmúlẹ̀ agbára rẹ, bàbá mi mímọ́, àní agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tó gbé orúkọ ẹ̀jẹ̀ Jésù Kristi àti gbogbo Jésù, àní iye ìgbéga rẹ sẹ́nu orúkọ Jésù, àfi dì mí ní àmúlẹ̀ agbára tó bàbá mi mímọ́, yà fi dì mí ní àmúlẹ̀ agbára tó, yà fi dì mí ní àmúlẹ̀ agbára tó gbogbo tẹ̀mí akébi kí mẹ́lẹ̀ kí sèmọ́tà kí sèmọ́ pọ̀ ní ìyanu kó ògo yìí kọ́ jẹ́ bójẹ́ tirẹ̀, ó ṣe bàbá ìbọn tó pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Ilẹ̀kùn ògo ire gbogbo pátá kó túbọ̀ ṣí fún mi ju àtẹ̀yìnwá lọ. Oṣù kẹrin kó tún wá pé mi ju gbogbo àwọn oṣù kú lọ. Bàbá, gbogbo tó ti kú nínú ayé mi ní rere lọ́jọ́ pé kó gba àjíǹde, tó pé a ti wà nínú oṣù àjíǹde, àjọyọ̀ àjíǹde, ìrántí àjíǹde báyìí títí ti Jésù Kristi. Gbogbo pátápátá kó gba àjíǹde, ìmísí ìyè ọ̀tun tí gbogbo ara tó fẹ́ ní ògo tí ọ̀lẹ́pẹ̀ tó wà kí bẹ̀rẹ̀ sí ní fọ̀hún. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ire rẹ ni mo béèrè fún, bá súre sínú ayé mi, àṣẹ agbára rẹ ni mo béèrè, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ọlọ́run ayé rẹ bọ́bọ́ mi mímọ́, àní tútù àti láti àkókò yìí lọ, ó yá, ohun gbogbo rere tó ti dòkú ayé mi yẹn, àní gbogbo tí ṣe ògo mi tó ti dòkú yẹn, àní gbogbo tí ṣe oyún ìran rere mi àti oyún rere mi tó ti dòkú yẹn, wọ́n bá àyẹ̀kọ́ gba àjíǹde yìí ní orúkọ Jésù Kristi. Àní bá ṣe wọnú oṣù àjọyọ̀ àjíǹde bí Jésù Kristi, ó yá, àní gbogbo rere tó ti kọ́ yẹ kó gba àjíǹde yìí. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àní gbogbo rere àìtókòlógo tó yẹ kó gba àjíǹde yìí pátápátá, ayé mi kó gba òmìnira pátápátá, àní iṣẹ́ mi kó gba òmìnira pátápátá, àní ogun ṣíṣe ayé mi kó gba òmìnira pátápátá, ògo mi kó gba òmìnira pátá, kórógbó tí ń ṣe àti gbogbo gbogbo, àyè tó pé àwà ní oṣù àjíǹde èyí tí Jésù Kristi, àyè tó ṣe gbogbo sísẹ́ àti tó mú gbogbo kọ́ parí pátá, àyè tó jáde kó nínú ìdè ẹgbẹ́ kó ayé àwọn ìkà ènìyàn búburú ni lórúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú àyè gbogbo ti mi, ẹ̀yà kó jíǹde, àyè kó nínú òkú dípò òkú nínú àhàbò nínú gbogbo pátá, ọ̀yà àyè ògo tó yẹ kó nínú ayọ̀ àtàfà tẹ̀mí kó yà kí bẹ̀rẹ̀ sí ní fọ́n, àyè ṣẹlẹ̀ ṣoṣo jọba àti gbogbo ṣe àyè ògo tó ká tó kó bẹ̀rẹ̀ sí ní fọ́n, àti bẹ̀rẹ̀ sí ní gbòòrò nípa agbára àṣẹ, kí bẹ̀rẹ̀ nípa agbára àṣẹ, kí bẹ̀rẹ̀ ṣàṣẹ tó ká tó nípa agbára àṣẹ, ògo yìí kó sì mọ̀ jẹ́ tẹ gbogbo ọ̀nà tó fi jọ́ lọ́rùn. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ìwà láyà tó gbé amọ̀fẹ́ nígbà gbogbo ayé mi, ògo ìyànra kó sì mọ̀ jẹ́ ti ní gbogbo ọ̀nà. Bàbá, àdí gbogbo rẹ̀ amú mi pọ̀ ju ògo ní ìbùkún ní agbára rẹ̀ sẹ́. Òrọ̀ rẹ̀ àdílù àyè tó ga tó lẹ́gbẹ́ tó dọ̀ tó gologo ọkọ̀ bẹ̀rẹ̀ sí bá sì mú ṣe. Àyè rẹ̀ mi nínú àyè tó ga tó lẹ́gbẹ́ tó dọ̀ tó lògòjọ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di bí fún nípa bá ṣe rẹ̀. Àní gbogbo ọ̀nà, àní àṣẹ tó ga tó lẹ́gbẹ́ tó kọ́ bẹ̀rẹ̀ jẹ́ ti nípa bá ṣe ṣe. Àní gbogbo rẹ̀ nípa kọ́ bẹ̀rẹ̀ sí bá sì mú ṣe. Àní gbogbo kí mo pọ̀ sí ní ìbùkún ní ògo láti wá. Àní ọgbọ́n náà gba ní àṣẹ rẹ̀, ògo yìí kó sì mọ̀ jẹ́ ẹ̀rí ayọ̀ mi kó tó wá mọ́ lógo ju bó ṣe lógo lọ tàti wá lọ. Àní ògo àti oore jáde kí ló ṣe rí mi, àkọ́bẹ̀ jẹ́ fún nípa bá ṣe pẹ̀lú ẹ̀rí ayọ̀ àtàfẹ́ àtẹ̀mí wà dùnú tó ga jùlọ, pẹ̀lú àwọn ẹ̀rí tó ga tó lógo jùlọ, ètí ògo sì mọ̀ jẹ́ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mi nípasẹ̀ tèmi náà, àní wọ́n sì mọ̀ yípa sí wọn náà tí wọ́n fi mọ̀ fògo fún Ọlọ́run, tí wọ́n mọ̀ pé lẹ́yìn rẹ̀ ìwọ nìkan lọ́lọ́run, kò sọ̀rọ̀ kan níbi kan. Bàbá, tó yá súre sọ ayé mi, sọ àtàgbà sọ ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi rẹ, ìwàláàyè rẹ làwa fẹ́ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, ju ti tòní lọ, ju ti tàná, ju ti tàná lọ. Ó yá túbọ̀ farahàn ní ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ayé rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ làwa fẹ́ mọ rí ní ọ̀tun lójoojúmọ́. Àyẹ̀jú bó ṣe farahàn lánàá, níjẹta, níjẹrin, níjàrún, ní oṣù tó lọ, ní ọ̀sẹ̀ tó lọ, ní gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ, ètò tó ti farahàn lónìí, tó tún farahàn, tó tún tẹ̀síwájú nípa agbára rẹ, àní ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Bàbá, àdìwá tó bọ̀ jẹ́rìí agbára rẹ ju tàṣẹ wa lọ ní àárín wa, wá tó mọ̀ fi tóbi rẹ hàn láàrin wa, wá tó mọ̀ yàn ògo ní àárín wa, wá tó mọ̀ jẹ́ olùkọ́, olùtọ́, olùdarí àtàlákòóso gbogbo ní ayé wa nígbà gbogbo. Olúwa, àní ìwọ la fẹ́ kọ́ mọ sùúrù, kò sì mọ bùkún, kò sì mọ sọ àtàgbára sọ ayé, kò sì mọ tó àkè fún agbára tẹ̀mọ́ ní ọ̀tun níjọ́ kọ́ mọ̀ wẹ̀wà mọ́ ní ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi lójoojúmọ́. Olúwa, ju tàṣẹ wa tó mọ̀ ṣe bẹ̀ fún ọba àti bẹ́ẹ̀ ní ọ̀run. Sọ agbára rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, sọ ìjọba kalẹ̀, ọmọ darí gbogbo tí mo gbà kóso gbogbo kógo èèyàn ọmọ jẹ́ tiẹ̀ àtàwátàwá bí ní o àti gbogbo àjọ gbọ́ tí wọ́n wà ìyanu àyẹ̀rọ kọ́ mọ ṣẹlẹ̀ náà ìkọ̀kọ̀, kógo yóò sì mọ jẹ́ tiẹ̀ náà ìkọ̀kan tí nígbà gbogbo ayé ẹnìkọ̀ọ̀kan mọ kún fún ẹ̀rẹ̀ tí kò lẹ́gbẹ́, tí kò ní àkàwé, tí kò ní àbẹ̀yọ, tí kò ní òdiwọ̀n. Ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ nígbà gbogbo nípasẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Àní kí àwọn gbà yàn náà mọ gbẹ́yẹ gbà yàn kọ́ mọ rí ìgbàlà rẹ, kọ́ mọ jẹ́ nìbòkú fún, kọ́ mọ jẹ́ náà rẹ, kọ́ mọ bọ́ọ̀lù kò nínú ogun àti ìdààmú àti kò ayé wọn títí àyà sì mọ yà wọn gbórúkọ rẹ. Òṣètò pé òṣìṣẹ́ bẹ́ẹ̀ bàbá gba ọpẹ́ àti yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣàṣepẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n nínú ayé rẹ, nínú ayé mi, ètò sì tẹ̀síwájú nínú agbára láti mọ ṣàṣepẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, ìjẹ́ pé kò ní dẹ́kun àti mọ ṣiṣẹ́ agbára iṣẹ́ ìyanu nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Kí bàbá yẹn wípé ṣe àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ Bàbá, mo yìn ọ́ Ọmọ, mo yìn ọ́ Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sí, mo sọ wípé ṣe ètò pé tìrẹ ni ògo, tìrẹ ni tìrẹ ní tìrẹ lágbára ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Bí rẹ ò ṣe Ọlọ́run ayé rẹ Bàbá, ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ títí lè bẹ́ mọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ fún gbogbo àṣepọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi nínú àwọn èèyàn ọjọ́ 2 tó parí oṣù, nínú àwọn èèyàn ọjọ́ 3 tó pẹ́ tó bẹ̀rẹ̀ oṣù. Ètò pé àìníwọ̀ ti ṣí gbogbo tí ṣe rẹ̀ kókó ìgbéga ìṣelógo ìṣe rere fún mi, ẹni tí ó ti kó ṣe àní nígbà gbogbo ó sì tó mọ ṣe fún mi, mi ó ti mọ tinú ògùn bọ́dọ̀ ògùn nígbà ìgbà ní ṣe bọ́ ṣe ní ọ̀tún lójoojúmọ́. Ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣé Ẹ̀mí Mímọ́. Àrímọ̀ ìbàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ títí láíláí lèmi ọmọ yìn ọ́ tí mo ń gbórúkọ rẹ ga. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn ẹ̀rù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ó ṣé, ó ṣé, ó ṣé, àrímọ̀ yẹn olórí ọ̀fẹ́ jù ológo jùlọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá. Máa fi jó ìlù yìn Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ògo àti ìyìn ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tó fi títóbi àtagbára rẹ̀ hàn nínú ayé mi àti ẹnì kọ̀ọ̀kan wa. Ìtí àwa tá a wà níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, láti ṣe wá lógo, láti dá wa láre, pàápàá jùlọ láti darapọ̀ mọ́ wa nínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, tó sì bá ayé ẹnì kọ̀ọ̀kan wa wò pẹ̀lú ohun rere tó ga jùlọ fún oṣù kẹrin yìí, èyí tó ti ṣe ní oṣù ẹ̀rí, oṣù gbéga, oṣù bùkún, oṣù ayọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run yẹn, fún bàbá yẹn, nítorí pé síwájú àti síwájú ní ojoojúmọ́ yóò túbọ̀ mọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní rere. Kò tó sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Ètò bá jẹ́ bàbá rẹ̀ ní wípé ní gbogbo ọ̀nà ó ń gba gbogbo ògo, yóò tún mọ́ gba gbogbo ògo láì jẹ́ pé kí ni ògo tẹ́nikẹ́ni orí lò nínú rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ní ti ẹnì kọ̀ọ̀kan wa, àwa bẹ̀rẹ̀ sí ní rò báyìí. Oríire tẹ́nikẹ́ni ò ṣe nínú ẹnì kọ̀ọ̀kan wa, ní titi wa, àwa bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí yẹn. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ wa yóò sì mọ́ pọ̀ sí nínú ògo tí kò ní pẹ́, tí kò ní òdiwọ̀n. Ọ̀rọ̀ wa yóò sì máa jẹ́, "À, òun ni, òun kọ́." Táwa ó sì máa fi gboyà sọ fún wa pé, Olúwa ló ṣe é o, ènìyàn mọ̀ kọ́ o, agbára mi kọ́ o, ọgbọ́n mi kọ́ pẹ̀lú o. Ẹ bá mi yìn bàbá yẹn lógo. Bẹ́ẹ̀ ni yóò rí, ó sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́yìn ìyẹn ọjọ́ 2, ọjọ́ mẹ́ta tó parí ọ̀sẹ̀ àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, Ọlọ́run ò fi wá sílẹ̀, ó sì tún tẹ̀síwájú pẹ̀lú wa ní òrèdóòrè láti mọ bá wa pàdé nínú ìrìn àjò àdúrà ojúmọ́ àti láti mọ béèrè fún agbára ọ̀tun àti láti mọ súre sínú ayé wa ní ọ̀tun, láti mọ fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa ní ọ̀tun, láti mọ ṣí wa ní èso ohun tí ń ṣe ìfẹ́ rẹ̀ àti ohun tí ó tọ́ àti ohun tó yẹ ká mọ̀, pàápàá jùlọ láti mọ ṣe ọ̀nà wa ní rere àti láti mọ bùkún wa, láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo wa fún wa, láti mọ sọ wa daṣẹ́gun tó daṣẹ́gun lọ. So fún ìdí èyí, ẹ ká tẹ̀síwájú láti mọ wà níwájú Ọlọ́run, láti mọ ṣalábàápàdé rẹ̀ ní òrèdóòrè. Agbára àti okun tí kò fi ní sú èmi àti ẹ̀yin láti mọ ṣalábàápàdé rẹ̀, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi náà ṣe bí Paul, gẹ́gẹ́ bí wọ́n sì mọ sọ nígbà gbogbo, Ẹ dákun, ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́ kí Ọlọ́run kó má jẹ́ kí èyí kó dá dé mi nìkan, kó sì mọ́ ṣubú, kó sì mọ́ rẹ̀ mí. Nítorí pé kí ni, láìsí Ọlọ́run kò sí ohun tí mo lè dá ṣe. Agbára Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ni. Kí ni àwọn nǹkan tó kù tí mo ti nílò láti lè mú kó tún lè tẹ̀síwájú rẹ̀, kí Ọlọ́run kó fi títóbi agbára rẹ̀ hàn láti máa pèsè rẹ̀. So mo need àdúrà ẹnì kọ̀ọ̀kan yín náà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò mọ súre, yóò sì mọ bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa bí ẹ ti ń ṣe eléyìí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí tó wá ṣe pàtàkì jù lọ bẹ̀, òun náà ni ìjọba Ọlọ́run. Gbọ́ mi, gbogbo ẹ̀dùn, ká rógo lò, ká ṣe rere láyé, ká ra mọ́tò, ká ra bàálù, ká ra gbogbo ẹ̀, ká ra gbogbo ayé pátápátá, gbogbo góòlù, gbogbo ọrọ̀ ayé ká ní níkàáwọ́. Ṣùgbọ́n ìbànújẹ́ ńlá ni ó jẹ́ ká sọ ìjọba Ọlọ́run nù. Ọ̀fọ̀ ńlá ni wípé ká sọ ìjọba Ọlọ́run nù. So ìdí ni tọ́lọ́run fi ń tẹ̀ mọ́ wa létí ní ojoojúmọ́ lóòrèkóòrè wípé kí ni, ká sì mọ kíyèsára kí ohunkóhun kan kó má ṣe mú wa kùnà ilé. Ìdí ni tọ́lọ́run ṣe ń tẹ̀ mọ́ wa létí lójoojúmọ́ wípé kí ni, ká máa wẹra wa mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ojoojúmọ́. Ká sì máa béèrè fún àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ ní ojoojúmọ́. Ká wá máa wádìí ara wa ní òrèdóòrè ní ojoojúmọ́. Ibo ni mo kù sí? Ǹjẹ́ mo sì wà lójú ọ̀nà bí? Àbí mo sì ti kúrò lójú ọ̀nà? Ká wá máa ranjú, ká jẹ́ kójú wa kó mọ́lẹ̀ kedere, ká máa sọ gbogbo nǹkan tí ń lọ tí ń bọ̀. Ibo ni Sátánì fẹ́ gbà wọlé? Tá bá ti rí báyìí, kó ọ̀rọ̀ àánú kọ, sá ní àáké lórí, kórí rẹ̀ kó gé dànù, kó mọ fò pàmpàmpàm, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Tẹ́ pé Sátánì bá ní o, sá láàké lórí, kò sẹ́ni tí ó béèrè rẹ̀. Táyé pé ọwọ́ ló bá yọ, sá ní àáké ní ọwọ́, kó ṣe kíni, kó gé dànù. Nítorí pé kíni, ó fẹ́ mú ọkùnrin ìjọba Ọlọ́run ni, wo kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Táyé pé Sátánì nìkan ni o, èyí sọ pé ènìyàn o, Sátánì mo pé o. Kọ́mọ̀dé pọ̀ lọ gé ọmọ ọlọ́mọ láàké lórí. Ènìyàn kọ́ ni mo, Sátánì mo pé o. Nítorí pé kíni, ojoojúmọ́ ni Sátánì ń dọdẹ àwọn àyànfẹ́. Ló jẹ́ kí Jésù sọ pé ẹ máa gbàdúrà láì sinmi àti ní àṣà rẹ̀. So Sátánì ń dọdẹ wa, kò dọdẹ wa àwọn àyànfẹ́ nítorí nǹkan méjì. Nítorí ìjọba ọ̀run ni o, nítorí pé kò fẹ́ ká nípìn ní ìjọba Ọlọ́run. So ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ rẹ. Bí Ọlọ́run ṣe ń tẹ̀ mọ́ wa létí lójoojúmọ́ láti má ṣe fi ara wa sílẹ̀ kí Sátánì kó ṣe kíni, kó mú wa kùnà ìjọba Ọlọ́run. Àánú, oore ọ̀fẹ́ àti ojú rere tí a nílò látòkè wá, èyí tí a fi ń sọ ìjọba Ọlọ́run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo pátápátá o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ Jésù Kristi, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àtàwa tá a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé pẹ̀kun lámọ̀ yìí lámọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó sọ àṣepé inú ayé wa ju tàtẹ̀yìnwá ju bá ṣe lérò lọ. Ní gbogbo ìrìn àjò oṣù yìí, a mọ̀ kórè ayọ̀, a sì mọ̀ tayọ̀ nínú ògo ní orúkọ ti Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, ojú rere àti ìgbéga àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti lè mọ́ ṣe ìṣèjọba ọ̀run, ó yọ̀ǹda fún wa pátá, gbogbo ògo sì jẹ́ tirẹ̀ títí ayé àìnípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo. Hallelujah.
Amen. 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 Amen.